Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa nawọ́ ògo rẹ̀. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa nawọ́ ògo rẹ̀ sínú ayé nìkan. Olúwa bú jáde. Jésù jàre ọ láàárọ̀ yìí. Ṣe ìyanu ńlá. Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. A ó sì máa gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa olùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Èyí tí oore ńlá àti oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún wa sẹ́. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ tá a rí gbà. I want us to begin to lift our voice and begin to appreciate the Lord right now. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Jésù ṣé o. Ẹni máa Ísírẹ́lì ò mà ṣe. Ọba tó fi ọ̀nà àdúrà hàn wá. Ọba tó òjòjú tì wá. Let's thank him. Ọba tó kú nítorí tiwa. Ọba tó san gbèsè pátá fún ayé wa sẹ́. Let us begin to appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Jésù ṣé. Pé Jésù ṣé. Pé Jésù ṣé. Wọ́n tó pọ̀ nípa tagbára yìn ọ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún oore rẹ gbogbo lórí ayé wa. Fún oore rẹ gbogbo lórí ọ̀nà wa gbogbo. Fún oore rẹ gbogbo lórí iṣẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára yìn fún iṣẹ́ ìyanu rẹ bàbá. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí ó ṣe o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Fún agbára rẹ̀ lórí ayé wa. Fún ògo rẹ̀ lórí ayé ọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Jésù aláàánú mi ò máa mọ̀ ṣe. Jésù aláàánú mi ò máa mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò máa mà ṣe. Let's lift our voice and bless him. Jésù aláàánú mi ò máa má ṣe. Ẹ ká gbé Jésù ga láàárọ̀ yìí. Jésù aláàánú mi ò máa mà ṣe. Ọba tó ń pa wá mọ́, tó ń dá wa sí o. Jésù aláàánú mi ò máa mà ṣe. Let's lift our voice and bless him. Let's glorify the King for that grace of that love for us. Fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ tá a rí gbà. For that grace of his kindness towards us. Fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Ká fi ògo fún ẹni tí ọpẹ́ yẹ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣé. Jésù mà ṣe. Jésù mà ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run yìí. Ẹ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ẹ ká yìn fún iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká yìn fún iṣẹ́ ẹwà rẹ̀. Lift your voice and begin to bless him. Give that honor to whom is due to receive the glory and honor. Ẹ ká fi ògo fún ẹni tó tó láti gba ògo yìí. Ẹni tó ní gbogbo ọlá yìí lọ́wọ́. Let's appreciate him.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's honor him. Let's give that thanks to him. Let's give that thanks to the Lord. Let's thank him. Let's bless him for the goodness of God, for your life, for his mercies and his kindness towards you. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwa ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé nínú ayé mi. O kú nítorí tèmi, o jìyà nítorí tèmi sẹ́. Ẹ ká dúpẹ́ fún gbèsè tó san fún nítorí ayé wa. Let's thank him for the price that he paid for us on the cross of Calvary. Let's thank him for that price that he paid. Ẹ ká dúpẹ́ fún gbèsè tó san nínú ayé wa sẹ́. Olúwa ṣeun. Jésù ṣeun. Let's thank him. Let's thank him. Ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ó kà wọ́n kún àwọn alààyè sẹ́. Let's appreciate him and give that honor to him. He deserves all the praise. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn yìí. Gbogbo ògo yìí ó ló ní. Let's thank him, give it to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Let's give thanks to him. Let's give thanks to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. Bless him. Let the Redeemer of the Lord say so, that the goodness of God endure forever. Let of the Lord say so, that the kindness of God endure forever, that the faithfulness of our God endure forever, that his word endure forever. Ẹ ká yìn nítorí ọ̀rọ̀ rẹ̀, nítorí orúkọ rẹ̀, nítorí ìṣeun ìfẹ́ rẹ̀. Ẹ ká gbéga láàárọ̀ yìí. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Lórí ọmọ o, ó mà ṣe o. Lórí ẹbí, ó mà ṣe sẹ́. Lórí ọ̀rẹ́, Ọlọ́run ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ó ṣé bàbá, oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó mà ṣe Ọlọ́run ńlá. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ̀ dà, dúpẹ́ sẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí, oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́, ó mà ṣe o. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ọlọ́run yìí sẹ́. Ọba tó pa ọmọ tilétilé. Ọba tó kú fún ayé wa o. Tó fún wa ní ìyè rẹpẹtẹ nú ọ̀rọ̀ rẹ̀. Ìrètí ògo nínú ayé wa. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́ sẹ́. Olúwa ẹ Ọmọ o, ó dá ọ sí ni. Ó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo sẹ́. Ó sọ wá dẹni ìgbàlà nínú ọ̀rọ̀ rẹ̀. Ó bá wa ṣe, Ọlọ́run wa ni. Ọpẹ́ là mú wá, là mú wá. A mọ rírì oore rẹ lórí ayé wa. Olúwa dá mi sí dé òní o. Mo dẹni ìgbàlà. Ó bá lọ́wọ́ èṣù láyé sá. Ó yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Olúwa dá mi sí dòní o. Ó pa ọmọ sẹ́. Ó dẹni ìgbàlà. Ó ṣé bàbá. Ó bá lọ́wọ́ èṣù láyé sá. Ó yin bàbá lógo. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀ dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀ ní gbogbo ọ̀nà. Jésù ló ṣoore fún mi o. Ayọ̀. Jésù á máa dúpẹ́ o. Ayọ̀. Jésù ló ṣoore fún wa o. Ayọ̀. Jésù á máa dúpẹ́ o. Ayọ̀. Kábíyèsí. Jésù ló ṣoore fún wa o. Ẹ ká gbóhùn wa sókè ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Lift up your voice and just begin to bless him for that grace that is sufficient for you, fún àánú tó rí gbà, fún ọwọ́ orí ọ̀fẹ́ yẹn lórí ayé wa, for that grace in our life. Ẹ ká gbóhùn wa sókè ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yìí. Thank him for that grace of that salvation of your soul, fún ìgbàlà ọkàn rẹ. Let's lift our voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè. Just begin to thank him wherever you are. Say, "Lord, I thank you." Olúwa, mo yìn ọ́. Lord, I worship you. Olúwa, mo gbé ọ ga. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I praise you. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, let's just begin to ask the Lord to forgive us all our sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí gbogbo àṣírí èmi gbogbo jì. Ó ní ẹ̀ṣẹ̀ ni. Ó ní ọwọ́ Olúwa ò kúrú. The hand of the Lord is not short. I mean, God can do what you are talking about. Ọlọ́run lè ṣe ohun tá à ń sọ yẹn. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. He can hear. Ó ń gbọ́. Let's ask him to forgive every sin in my life. Olúwa dárí gbogbo àṣídídé mi jì. Ask the blood of Jesus Christ to cleanse you from all your iniquities. Ẹ ká sọ fún ẹ̀jẹ̀ Jésù kó wá kó nú ẹ̀ṣẹ̀ wa gbogbo. I pray that the blood of Jesus Christ cleanse us tonight, this morning. Ẹ ká sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá ní àárọ̀ yìí. Ẹ ká porúkọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Somebody begin to plead the blood of Jesus. Ẹ bẹ̀rẹ̀ sí bèrè fún ẹ̀jẹ̀ náà. Ask the blood of Jesus Christ to cleanse your life. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ mí ní àárọ̀ yìí. Ìkàyàmàmó soto pradagawa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Let that blood cleanse you. Let that blood purify you. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ mí. Jésù láàárọ̀ yìí. Call that name of Jesus. That the blood of Jesus Christ to purify your heart. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí má sọ mí di tiẹ̀ Olúwa. Sọ mí di tiẹ̀ Olúwa. Ask the Lord that Lord should make you his own today. Olúwa, sọ mí di tiẹ̀. Jẹ́ kí ọkàn mi makoto li parasata. La prendo toto kaba. To love your word, to obey your voice. Láti fẹ́ ọ̀rọ̀ rẹ. Láti tẹríba fún ìwọ Ọlọ́run. Somebody begin to ask for that grace this morning. Béèrè fún oore ọ̀fẹ́ yẹn láàárọ̀ yìí. The grace to obey. Oore ọ̀fẹ́ láti gbọ́. The grace to follow.
Oore ọ̀fẹ́ láti tẹ̀lé. Ẹ ká pe orúkọ Jésù. Let that grace rest upon your life. Oore ọ̀fẹ́ yẹn bà lé ayé mi. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. Mayili mako perusata. The grace of his word. Ẹ pe orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀ bà lé ayé mi. Bà lé ọ̀nà mi gbogbo. Rest on me this morning. Rest upon my life. In Jesus' name we pray. Let's pray. Daddy Lord, I need a touch of you, God, this morning. Mo fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ begin that touch of God for your life. Bẹ́ẹ̀ kó béèrè fún ìfọwọ́kàn Olódùmarè lọ́wọ́lọ́wọ́ yìí. Ask the Lord, Daddy, I need your touch. Holy Spirit of God, touch me. Ẹ̀mí mímọ́ fọwọ́kàn mí. Ask the Holy Spirit of God to touch you. Olúwa, ẹ̀mí mímọ́ bà lé ayé mi. You need that spirit to give you power. A nílò ẹ̀mí yẹn láti fún wa ní agbára. You need that spirit to help you. A nílò ẹ̀mí yẹn láti ràn wá lọ́wọ́. Ní orúkọ Jésù, mokota lematoto lemate. Ask the Spirit of God to rest on you. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi o. The Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run bà lé ọ̀nà mi. The Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run bà lé ọ̀nà mi gbogbo. Let that spirit in the name of Jesus rest upon your life. Ikanana mako perusatayaba. Ask the Spirit to come. In Jesus' name we pray. Sọ̀kalẹ̀ wá o. Ọmọ aládé wúrà. What I'm saying, that the Spirit of God to come upon you. Sọ̀kalẹ̀ wá o. Ọmọ aládé wúrà. Óyá óyá, sọ̀kalẹ̀ wá o. Ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o. Bàbá o. Ọmọ aládé wúrà. Óyá óyá ò, sọ̀kalẹ̀ wá o. Ọmọ aládé wúrà. Jésù sọ̀kalẹ̀ wá. Let Jesus descend. Sínú iṣẹ́ àwọn èèyàn yìí, alágbára ni ọ́. Ayé wa ń pè wọ Jésù. Ayé ọmọ wa ń ké pè wọ Olódùmarè ńlá o. Let Holy Spirit descend in your life to break every yoke. Kó já gbogbo ìdè pátápátá. Kó nawọ́ agbára o, Ọlọ́run mi. Bàbá sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Óyá óyá ò, sọ̀kalẹ̀ wá o, ẹ̀mí mímọ́ ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Ẹ̀mí mímọ́ ò, sọ̀kalẹ̀ wá o sórí iṣẹ́ mi. Pé Jésù, tell him to come. Kó dá sọ́rọ̀ rẹ ni, kó bọ́ ọ ṣe pátápátá. Bàbá sọ̀kalẹ̀ wá o, bàbá ọmọ aládé wúrà. Ẹ porúkọ Jésù, call the name of Jesus Christ. Father, come down into my life. Olúwa wá sínú ayé mi. Father, come down into my home. Olúwa wá sínú ilé mi. Father, come down into my life. Ẹ pe Jésù lọ́wọ́lọ́wọ́. Ìwọ ọmọ aládé wúrà, sọ̀kalẹ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá nú agbára rẹ̀ ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. Ask the Lord to come in his power. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come in his power. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come in his power. Somebody lift your voice to God. Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi lónìí.
Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ọ̀nà mi lónìí. Makai makusotoli matilia. Ẹ pe orúkọ Jésù dáadáa. That you need him for help. O nílò rẹ̀ fún ìrànlọ́wọ́. That you need him to break the yoke. O nílò rẹ̀ láti já gbogbo ìdè. Ẹ pe orúkọ Jésù. Moshandali mako perusate. Ẹ pe orúkọ Jésù dá. Ẹni máa Ísírẹ́lì, mo fẹ́ rí ọ. I want to see you, God. Olúwa, sọ̀kalẹ̀ wá. Wá jẹ́ olùdarí. Begin to direct my life. Olúwa, sọ̀kalẹ̀ wá. Ní orúkọ Jésù. Ask him to come down in his power. To come to help. To come to break the, láti wá já gbogbo ìdè ọ̀tá. Ní orúkọ Jésù. Olúwa wá láàárọ̀ yìí láti gbẹ̀tọ́ mi fún mi. To do all what that belongs to you. Tell him to come down. Tell him to come down your life. Your life need him. Ayé mi ń pè ọ́. Ọ̀nà mi ń béèrè fún ọ. Ayé mà kó pẹ̀rú sàté. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ sínú ayé mi lónìí. Ask the Lord to come down in his power. Ask the Lord to come down in his glory. Ẹ má sọ̀kalẹ̀ wá. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Mọ̀kó parọ́ pàtíyàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ ní ògo rẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ ní ẹwà rẹ̀. Tell him to come down, to come and fill your heart. Láti wá kúnnú ayé rẹ lónìí. Olúwa, sọ̀kalẹ̀ wá. Láti wá gbàkóso ayé mi. Màsóńtò tóní màkàjà. Daddy, come down in your power. Olúwa, sọ̀kalẹ̀ ní agbára rẹ̀. In the name of Jesus. Come down in your glory. Sọ̀kalẹ̀ ní ògo rẹ̀. In my life. Nínú ayé mi lónìí. In my home. Nínú ayé ọmọ mi lónìí. In my work. Lẹ́nu iṣẹ́ mi sẹ́. In every areas of my life. Ní gbogbo ọ̀nà mi. Olúwa, sọ̀kalẹ̀ wá. Can somebody pray? Láàárọ̀ yìí ni. This morning, oh God, my life need you. Ayé mi ń pè ọ́. Ọ̀nà mi ń béèrè fún ọ. In the name of Jesus, tell him to come down, to come to break the yoke. Tell him to come down in the name of Jesus to manifest his power. In Jesus' name, we pray. Ẹ pe orúkọ Jésù. Lord, visit my life. Bí ayé mi wò. Ask the Lord to visit your life this morning. Ẹ pé Olúwa, bí ayé mi wò. Ẹ jẹ́ kí ayé mi gba ojútùú jó lójú. With everything that enemy has scattered. The Lord should give your life a meaningful life. The Lord should be help you. Olúwa, jẹ́ kí ayé mi kó lójú lónìí. Ask the Lord to touch your life. Olúwa, fọwọ́ kan ayé mi kí ayé tèmi yìí kó gbójútùú. Ó dẹ kó dáa fún ọ̀nà mi sẹ́. Ó dẹ kí ayé mi kó ṣe rere. It's time, oh God, to visit my life. Àkókò ti tó kó bẹ̀ mí wò. It's time, oh God, to change the story of my life. Àkókò ti tó láti pàtà ayé mi dà. Somebody pray that it's time for God to do new thing in your life. Àkókò ti tó kí Ọlọ́run kó ṣe ohun ọ̀tun nínú ayé rẹ ni. It's time, oh God, to change your story. Pray, pray, begin to tell the Lord. Olúwa, yí ìtàn ayé mi padà. Gbogbo agbálagbá tí ò fẹ́ kí n ní ìtàn tuntun. Every strong man in your life that don't want you to have a new story. Gbogbo agbára tí ò fẹ́ kí n pàtàn tuntun ní ayé mi sẹ́. Gbogbo agbára tó ní kó continue with that story. That want your life to continue with that failure. Gbogbo agbára náà, Olúwa, bàjẹ́. Jésù Kristi Olúwa wa, in Jesus' name we pray. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, I'm here for my healing. Wò mí sàn o, wò mí sàn. Óyá óyá, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, I'm here for my healing. Oh Lord. I'm here for my deliverance. Mo fẹ́ fún àtúnṣe ní Ọlọ́run mi ní. Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ̀, Olódùmarè bàbá. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ̀. Bóyá jẹ́wọ́ ògo Sàn o, wò mí sàn. I need my healing. Gbà mí là o, gbà mí là. I need my delivery. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, ayé mi ò wá ṣeré. Wò mí sàn o, wò mí sàn. Ó yá, sọ fún Ọlọ́run, gbà mí là o, gbà mí là láàárọ̀ yìí. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, óyá óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o. Óyá, sọ fún Jésù. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. I'm here for my healing. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, óyá óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Olúwa, mo wá fún ìwòsàn, jẹ́ kí ayé mi rí ìwòsàn. Father, I'm here for my healing. Let my life receive that healing. Lord, I'm here for my fruitfulness. Mo wá fún ayé mi kó ní èso ni. Lord, let my life be fruitful. Ẹ pe orúkọ Jésù. I'm here for my deliverance. Olúwa, mo wá fún ìtúsílẹ̀ láàárọ̀ yìí. Let my life receive that deliverance. I'm here for a turnaround. I don't know why you are here this morning. Èmi ò mọ̀ tí tó fi wà níbí láàárọ̀ yìí. But you can lift up your voice. And Lord, I'm here to break that yoke of loneliness in my life. Ẹ̀mí màtó kò pẹ́rù pẹ̀tù tètè. Ó yẹ ọyọ́ ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Lord, I'm here for my deliverance. Olúwa, mo wá fún ìwòsàn mi. I'm here to live. Mo wá nǹkan kí n lè ní ìyè. Somebody pray. Olúwa, let me experience it. Olúwa, mo wá fún ìwòsàn ayé mi ni. I'm here for my healing. Olúwa, mo wá fún ìgbéga ọ̀nà mi gbogbo. I'm here for my lifting up. Ike màkà Ọlọ́run tí gbogbo eré ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó yá, lórúkọ Jésù. Ó yá, nàyàmà kó pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ̀. Lẹ́tẹ́lì màkó pẹ̀rú pẹ̀tẹ́. Somebody pray. Ní orúkọ Jésù. Father, we are here this morning for your divine power, for your divine touch. Àwa láàárọ̀ fún ìfọwọ́kàn ọ̀run ńlá. Ìkàyà màmá kò pẹ̀rùsà. Ìfọwọ́kàn tí ó já gbogbo èdè pátápátá. Somebody open your mouth to pray. Kéèyàn kankan lanu kó gbàdúrà. Father, I'm here for a turn around. Mo wá fún ìyípadà ní ayé mi láàárọ̀ yìí. I'm here for your divine touch that will lift me up. Mo wá fún ìfọwọ́kàn ọ̀run èyí tí ó gbé orí mi òkè ni. Mo kọ́ yìí máa kó sàtà. I don't know why you are here. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mo wà níbí ní àṣálẹ́ yìí fún ìyípadà ní ayé mi ni o. Ní orúkọ Jésù. Makai mako peru sata. Ní kètèlí má tó tèlíà. Lo prendo di kètèlí mako peru tate. La fatali masaida. Thank you, my daddy. Jésù Kristi. Olúwa wa. Àmín. Sàmì dáadáa. Ẹ kó orúkọ Jésù, gbogbo ẹbọ ọ̀tá tí ayé rú èyí tí ń yọ mí lẹ́nu. Every sacrifice of the evil one that is troubling my life. Gbogbo ẹbọ tí ọ̀tá rú èyí tí ń yọ ayé mi lẹ́nu. Every sacrifice of the evil one that is tormenting my life. Ẹbọ tí ayé rú èyí tí ń yọ ọmọ mi lẹ́nu. That sacrifice that enemy have made. Balaam and Balak made a sacrifice. Wọ́n rúbọ pé kó yọ ọmọ Ísírẹ́lì lẹ́nu, wá kó jẹ́ rúbọ kí n fi wọ́n ré. Ẹ pe orúkọ Jésù. Every sacrifice of the evil one. Gbogbo ìrúbọ ẹni ìkà ní orúkọ Jésù. Gbogbo ìrúbọ ẹni àwọn ènìyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, ó yẹ mọ́ ẹ sọ di asán, ó yẹ sọ di òfo. Can you lift up voice and begin to pray? Ayala mama sokoko yema. Landeli moko peru petegedebo. Lamprende le moko sandaleba. Lemprendo tikele mokaba. Azolo meketelebo. That hand your life to the bar. Gbogbo ọwọ́ ẹni bí ẹ kó bàjẹ́. Ní orúkọ Jésù, ọwọ́ ìkà ènìyàn kó di asán. Ní orúkọ Jésù, ọwọ́ ìkà ènìyàn kó di asán. Ọwọ́ ìkà ènìyàn kó mófonu ayé mi. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ask Lord to destroy the works of the evil one. Gbogbo iṣẹ́, gbogbo ìrúbọ òkùnkùn, gbogbo ìrúbọ ẹni bí, the sacrifice of the evil one. Gbogbo ẹbọ tó rú, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán.
Destroy their plans. Oya, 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 oya. Mako paro pete kata. It's time for your life to be blessed. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, if you have not yet shared, share that prayer. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. What am I saying? The Lord should help and the Lord should send an helper into your life. To raise an helper for you to help you out of what you are passing through. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá o. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ n bá láàánú pàdé. Ó yá o, gbé aláàánú dìde fún mi o. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Gbé aláàánú dìde fún mi, bàbá. The Lord should help send an helper. Gbé aláàánú dìde fún mi o. The Lord should send an helper to you. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Bàbá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ n bá láàánú pàdé. Ó yá o, gbé aláàánú dìde fún mi o. Aláàánú láyé rẹ̀ ń fẹ́ o. Aláàánú ọmọ rẹ̀ kó jáde wá. Let your helper locate you. Let your helper find you. Káláàánú kó tọ̀ ayé rẹ̀ wá o. Ayé yín kó ráàánú gbàṣẹ́. Lórí iṣẹ́ o, lórí ọmọ gbogbo, lórí ilé, lórí ọ̀nà gbogbo. Àánú kó jáde wá, kó tọ̀ ayé yín wá. Àánú kó tọ̀ iṣẹ́ rẹ wá sẹ́. Lẹ́nu iṣẹ́ o, lẹ́nu iṣẹ́ sẹ́. Bàbá, gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá o. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, ó yá. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, gbé aláàánú dìde fún mi o. Ó yá, ó yá. Sọ bẹ́ẹ̀, gbé aláàánú dìde fún mi o. Said the Lord should raise an helper for you. Gbé aláàánú dìde fún mi o. Sọ fún Jésù. Gbé aláàánú dìde fún. Tell him lórí ọmọ o. Gbé aláàánú dìde. Ìlì màkà sàtólì màkùtà yédè mòósà. Gbé aláàánú dìde fún mi o. Pé Jésù. Gbé aláàánú dìde. Let him rest to wipe away your tears and sorrow. Gbé aláàánú dìde fún ọba ńlá o. Olódùmarè bàbá. Gbé aláàánú dìde fún. Ó yá, sọ bẹ́ẹ̀. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, sọ fún Jésù mi. Gbé aláàánú. Ó ti tó gẹ́. Ìyà yẹn tó. Òṣì yẹn tó. Gbé aláàánú dìde fún. Níbi tó ti ń fẹ́ràn lọ́wọ́ láyé. Ọlọ́run, gbé aláàánú dìde fún Jésù. Gbé aláàánú dìde. Ó yá, káyé yín kó rí àánú Ọlọ́run alààyè. Gbé aláàánú dìde fún mi o. Lẹ́nu iṣẹ́, lẹ́nu iṣẹ́ o. Gbé aláàánú dìde. Ó yá, nú àdúrà, níbi àdúrà tó ń gbà. Gbé aláàánú dìde fún mi o. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Gbé aláàánú dìde fún mi o. Ẹ pe orúkọ Jésù. Father, I need an helper. Raise an helper for my life. Gbé aláàánú dìde fún ayé mi. Enough is enough. Olúwa, gbé aláàánú dìde fún ọmọ mi.
Aláàánú tí ó nu omijé mi nù. That help us and wipe away your tears in that very areas of life that you need it. Aláàánú tí ó tọ̀ ayé mi wá. Èyí tó ń gbogbo òṣì àtẹ̀gàn ikú o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, rán aláàánú sí mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Màkọ́lì màkọ́ pẹ̀rú sàté. The Lord Jehovah God send an helper to your life. Helpers of destiny. Ó yá, ní orúkọ Jésù. Ẹ rán aláàánú jáde wá. Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ẹ rán aláàánú jáde wá. Ní orúkọ Jésù. Olúwa, rán aláàánú jáde wá. Ask the Lord to send an helper to your life. Helpers of your dreams. Helpers of your children. Èyí tí ó ràn ọmọ rẹ lọ́wọ́. Èyí tí ó ràn iṣẹ́ rẹ lọ́wọ́. Èyí tí ó gbórí rẹ òkè. Ní orúkọ Jésù. Father, send an helper. Helpers of my dream. Helpers of my life. Olùrànlọ́wọ́ ayé mi. Olùrànlọ́wọ́ ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù. Cry for that help. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Daddy, restore my cloth of glory. Olúwa, dá aṣọ ògo mi padà. Aṣọ ìdánimọ̀ nìyẹn. The cloth for recognitions, for people to recognize you. Olúwa, dá aṣọ ògo mi padà. Restore to me my cloth of glory. Ó dẹ́kọ́ dá ọmọ sẹ́. Ní orúkọ gbogbo alágbà tó ń ṣe ayé rẹ mú. Màílì màkà pàpọ̀ sọ̀tọ́lìà. Ó dẹ́ kó di asán. Ohun ìdánimọ̀ ńlá ṣẹ́nu ayé mi. Ohun ìdánimọ̀ ṣẹ́nu ọ̀nà mi gbogbo. Ẹ bí orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣe ìyanu ayé rẹ. Ayé ń retí o. Rise to fulfill your word. Dìde kó mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Rise to turn things around. Dìde kó yí ìtàn ayé mi padà. Rise to lift up all. Dìde kó gbé orí wa sókè sẹ́. Somebody pray. It's time that spirit of failure to leave your life. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ yẹn, ní orúkọ Jésù, kó fi ayé rẹ lẹ̀. It's time for divine visitation of heaven. Àkókò ti tó fún ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Olúwa, dá aṣọ ògo padà. Restore every cloth of glory. Ohun tó yẹ kó fi gbé ayé nìyẹn. Olúwa, dá aṣọ ògo padà. Restore every cloth of glory. Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray. Olúwa, dá aṣọ ògo padà. Restore every cloth of glory. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Mòwọ́lì màkáìlì màsáìdà. Ask Lord to restore the cloth of glory back to you. Ẹ dá aṣọ iyì ayé mi padà fún mi. Oh, màkáìlì màsáìdà. The Lord should restore the cloth of glory. Ẹ dá aṣọ ògo ayé mi padà. Gbogbo alágbára tó gbẹ́sẹ̀ lé ògo ìṣerere. Màkáìlì màsódàbà. Gbogbo alágbára tó títà tẹ́lẹ̀ màkótólì màtà. Ètò ń bèrè fún ìtìjú ayé rẹ ní. Mokoli mako perusata. Ask the Lord to restore the cloth of glory back to you. Ẹ dá aṣọ ògo ayé mi padà fún mi. Ní orúkọ Jésù, èmi náà fẹ́ rí ògo mi lò. Ask the Lord ní orúkọ Jésù. Ẹ dá ògo ọmọ mi padà. Moko tatatata. Ẹ pe orúkọ Jésù. Makoto tolimate. Pe orúkọ Jésù. Óyá, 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 óyá. Ẹ pe orúkọ Jésù. The Lord will restore the glory back to your life. Pe orúkọ Jésù dáadáa. Ògo yẹn ó dẹ́ kó pa láàárọ̀ yìí ni. Lóru èní, ó dẹ́ kó rí ògo tiẹ̀ lò sẹ́. Ní orúkọ Jésù. Makateteli makata. Ó yẹ pé orúkọ Jésù. Dá ògo mi padà. Ní orúkọ Jésù. Masototototolikaba. Ask Lord to restore your glory back to you. Na te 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 te. Mashike debokata. Masotototolikaba. Orúkọ Jésù. Olúwa, dá ògo ayé mi padà. Restore the glory of my life. Na teteli makatelebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa. Ó dá mi mọ́ bànújẹ́ o. God not created you to be a failure. Olúwa ò dá ọ mọ́ bànújẹ́. Olúwa. Olúwa. Not your life begin to experience disappointment all over.
God not created you to be lonely in life. He wants you to have the fullness of joy of knowing Him. Olúwa, ó dá mi má bànújẹ́, ọwọ́ rẹ̀ dà. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà ó. Olúwa fà mí yọ kíá. Óyá óyá. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. O Èṣù ló ṣe kà ó. Olúwa fà mí yọ kíá kíá. Ó fà ọ́ yọ lọ́wọ́ ikú. Ó gbà ọ́ lọ́wọ́ àrùn gbogbo sẹ́. Ó gbà ọ́ lọ́wọ́ alágbára tó yọ ayé rẹ lẹ́nu. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà ó. Olúwa fà ó yá pé Jésù. Olúwa, ó dá mi má bànújẹ́. Kọ́mọ́ ọ. Olúwa, ó dá mi má bànújẹ́. Ah, Èṣù ló ṣe kà ó. Olúwa fà mí yọ kíá. Let God deliver you. Èṣù ló ṣe kà. Olúwa fà ó yá jẹ́ n jáde. Ó yá ó yá. Èṣù ló ṣe kà. Olúwa fà. Come out in Jesus' name. Èṣù ló ṣe kà o. Olúwa fàyè mi yọ kíákíá kíákíá. Èṣù ló ṣe kà. Olúwa fà. Come out of that disappointment. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíá kíá o. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíákíá. Lift up, let me come out of this very situation. Ẹ dá ògo mi padà. Gbogbo aṣọ ògo tí ayé gbẹ́sẹ̀ lé. Every cloth of glory that enemy have laid hold of in your life. Gbogbo aṣọ ògo tí ayé ti gbà sànù lára mi. Olúwa dá aṣọ ògo mi padà. Restore my cloth of glory. Olúwa dá aṣọ ògo mi padà. Makai mako perusate. Ask the Lord to restore that your cloth of glory back to your life. Kó dá aṣọ ògo yẹn padà sínú ayé rẹ. Ó dá kí orí ògo yẹn lò sẹ́. Ayàlámà ó dá kí orí ọ̀fẹ́ ògo yẹn kó bàlẹ́ ayé rẹ. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa dá aṣọ ògo náà padà. Aṣọ ògo dá padà. Aṣọ ẹwà dá padà. Ẹ pe orúkọ Jésù, dá aṣọ ògo padà. Thank you, my Father. In Jesus' name we pray. Ask the Lord to restore to you. Ẹ dá padà fún mi ní àárọ̀ yìí. Aṣọ iyì ayé mi. That cloth of honor. That cloth of glory. Ẹ dá padà fún mi sẹ́. Restore to me. Olúwa dá aṣọ ògo ayé ọmọ mi padà fún wọn. Gbogbo ayé ògo gbé. Everyone robbing you of that glory. Gbogbo agbára tó ní kó gbé ayé rẹ nú ìyà. That you live your life in suffering and shame. Lẹ́ẹ̀ka tó bẹ́ẹ̀ bí gbogbo májẹ̀mú tó di ọwọ́ mi mọ́lẹ̀. That covenant that tie your life down. Gbogbo agbára náà kó di asán lónìí. Let that power be destroyed. Agbára oko mẹ́kó tó kò yaba. Ó yá kó di asán. Let that power be destroyed. Let that power be destroyed. Gbogbo ẹ̀mí àgàn yẹn kó di asán. Gbogbo ẹ̀mí àgàn yẹn kó di asán. That spirit of barrenness be removed totally. Every evil report set on fire. Gbogbo ìròyìn, gbogbo ìròyìn ìtìjú. Olúwa, Olúwa dáná sun. Olúwa dáná sun. Olúwa dáná sun. Olúwa dáná sun. Ìkàyà máa sọta. Masoto tó dígaba. Dìde togun-togun. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ̀. Dìde Ọlọ́run mi. Kò wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bóyá dìde dìde togun-togun. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ̀. Dìde Ọlọ́run mi. Kò wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde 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 dìde. Dìde togun-togun. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ̀. Dìde Ọlọ́run mi.
Wá níjà o, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí. Tell him to help you. Wá gbè mí níjà sẹ́, wá gbè mí níjà. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Mo tọ̀ wá fún àṣeyọrí nínú ayé mi o. I'm here this morning for the success of my life. Olúwa, mo tọ̀ wá fún ìbùkún ayé mi. I'm here for my blessing. Yíkaya mamokapaya. Olúwa, mo dé fún ògo ayé mi ni. Ayálà mako pẹ̀rú satalaba. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dìde kó ràn mí lọ́wọ́. Arise to help me, O God. Olúwa, dìde kó mú ìtìjú yìí kúrò. That it pay this reproach in my life. Olúwa, dìde kó bá ogun ìwínú ayé mi. Father, arise, rebuke this battle in my life. Olúwa, dìde kí ìrànlọ́wọ́ ṣẹlẹ̀ fún mi sẹ́. Màkó pero sataba. Ó dá kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dénú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ó dá kí orí bá ti ṣe kó ọ̀rọ̀ gbégbá. The Lord should make the impossibility possible for your life. That the doors of glory open for you. Kí ògo ńlá Ọlọ́run kó ṣe fún wa. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, wọ́n ní kó dìde. Màólì màkàtà yaba. Ẹni tó pọ̀ ní pàtẹ agbára. Ìwọ́n ló béèrè fún ìrànlọ́wọ́. Olúwa, dìran ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Màólì màkó pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ̀. Olúwa, dé kó fún ayé àwọn èèyàn yìí ní ìṣẹ́gun. Ìkàlì màkó pẹ̀rú sàtà. Gbogbo ọwọ́ ogun pátá. Every hand of battle. Gbogbo ọwọ́ ìdààmú yẹn. That hand of suffering. Gbogbo ọwọ́ òtìjú. That hand of reproach. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Pack your load and live the life of this one. Agbára àjíǹde kó gbé yín dìde. Somebody pray. Ní kàtàyàbàkàtà. Let the power of resurrection resurrect my life. Agbára àjíǹde gbé ayé mi dìde ní orúkọ Jésù lọ́wọ́ ìrákòrò ayé. Ẹni máa Ísírẹ́lì, gbé ọ̀nà mi dìde. Ẹ fi orúkọ Jésù. The Lord you got to lift you up. Láàárọ̀ yìí, màkó pẹ̀rọ pẹ̀tẹ́kẹ̀tẹ̀ ní mànà màkó tó tẹlẹ̀bà lẹ́pẹ̀rẹ̀ndọ̀ túkẹlẹ̀bọ̀. Ó yá, kó orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì kó gbé ọ dìde ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì kó gbé ayé rẹ dìde ní orúkọ Jésù. Ayé rẹ kó dìde fún oore rẹ, kó dìde fún owó ògo ní orúkọ Jésù. Ayé yín kó dìde fún ohun rere. Màkọ́lì màkọ́ pẹ̀rùsàtẹ̀ kó dìde fún owó ògo. Every suffering and shame, gbogbo ìtìjú, every reproach your life, let it disappear. Kó parẹ́ pátá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. If you have not yet shared that thing, I want you to share it. Ẹ pé orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, náwó agbára jáde sínú ayé mi o. Ayé mi ń pè ọ́. Lord, stretch forth the hands of your power into my life. Olúwa, nawọ́ ìṣẹ́gun rẹ sínú ayé mi. Ayé mi ń béèrè fún ọ. Ẹ pé orúkọ Jésù. Ayé mi ń pè ọ́, Ọlọ́run. Ayé ọmọ mi ń pè ọ́. My life is calling you, God. Nawọ́ agbára, Olúwa, dáhùn. Answer me. Ayé mi ń béèrè fún ìrànlọ́wọ́. My life is asking for help. Ayé mi ń béèrè fún ògo. That my life is asking for glory. Olúwa, dìde ran ayé mi lọ́wọ́. Ó dá kó ran iṣẹ́ rẹ lọ́wọ́. Ó dá kó ran ọ̀nà rẹ lọ́wọ́. Ó dá kó ran ilé rẹ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ran ayé mi lọ́wọ́. Olúwa, ran ayé, help my life, O God. Olúwa, ran ayé ọmọ mi lọ́wọ́. Help my children, O God. Olúwa, ran iṣẹ́ mi lọ́wọ́. Help my work, O God. Olúwa, ran ìrìn àjò mi lọ́wọ́. Help my journey, O God. Masaile mako perupete. Liprendo tokele makata yabo. Olúwa, ran ayé mi lọ́wọ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. God bless you, my sister. Kólúwa kó gbàdúrà fún yín. Ẹ ṣé gan. It's been a long time. I'm saying hi to you. Mo ń kí Kólúwa kó gbàdúrà fún yín. Ẹ káàbọ̀. Hallelujah. Ẹ ti mọ̀ pé ẹ̀yin mò ń kí ẹ. Ọkàn mi ṣe lọ sọ́dọ̀ ẹgbẹ́ àjẹta. Hallelujah. Yeah, àbí àná àbí ìjẹta. Yeah. Okay. God bless you now. Ẹ bí orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. That's what you need. We all need the help of God. Gbogbo wa la need ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, dìde fún ọ̀nà mi gbogbo. Arise. Mo ti gbé látijọ́ yìí, mi lè gbé. Mo ti wá káàkiri látijọ́ yìí, mi tí ì rí. Can you tell him? Olúwa, dìde fún ayé mi o. Kó o dìde, kó o gbè mí níjà, kó o dójú ti ọ̀tá mi.
To put the enemies of my life to shame. Olúwa, dìde kó jẹ́ kí n máa ṣe. Ah, let me know that you should give that spirit that you should know how to do it. That you not be a failure in your life. Ẹ jẹ́ kí ayé mi máa ṣe. Oh, Màkáyà, ẹ jẹ́ kí ayé mi ní ògo. Let my life have this glory. Ẹ má jẹ́ ń dààmú mọ́. Enough of suffering and pain. Ẹ má jẹ́ ń jìyà mọ́. Ẹ má jẹ́ ń sunkún mọ́. Ẹ má jẹ́ ń banújẹ́ mọ́. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ dìde fún ògo mi. Ẹ dìde fún ìgbèjà mi. Ẹ dìde fún ìyanu mi. Ó yá, ó yá, ń bolo wà. Màkólì màkó pẹ̀rú sàtà. Nínú oṣù tó wọ̀ yìí, nínú oṣù tó wọlé tọ̀ yìí, tó wọlé tọ̀ wáyé, wọ́n dà kó mú àṣeyọ jáde ńbẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Nínú ọdún yìí 2021, ẹ jẹ́ kí ayé tèmi náà ṣe rere. Let my life prosper. Ìkàyè màkó pẹ̀rú sàtà. Let my life begin to do good. Káyé mi bẹ̀ sí ṣohun ńlá. Màkọ́lì màkàtà. Káyé mi bẹ̀ sí ṣohun ọ̀tún. Somebody pray. You must prosper this year. Your life must move forward. Ó dà kó ohun tó jẹ́ tèmi kó tọ̀ mí wá. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Agbára àjíǹde wá tèmi fún mi. Ó yá, pọ̀ orúkọ Jésù. Makoli makataya. Lè prendo síkẹtẹ. Mako perupẹtẹ. Somebody pray. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ire mi á dé. Ire mi á dé. Gbogbo ojú ni ó rí, wá parapọ̀ bá mi yọ̀. That your blessing will come, that every eyes will see it with you and they will celebrate with you. That's what that song is. Ire mi á dé. Ire mi á dé. Gbogbo ojú ni ó rí, wá parapọ̀ wá bá. Óyá, óyá o, ire tèmi á dé. Ire tèmi á dé. Gbogbo ojú ni ó rí, wá parapọ̀ wá bá mi yọ̀. Ó dìnnà kan bẹ́ẹ̀ yin Ọlọ́run ní ọdún ìṣẹ́. Ó dìnnà kan bẹ́ẹ̀ kí Olódùmarè rẹ ni. They will praise the Lord with you. Ó dìnnà kan bẹ́ẹ̀ kọrin ìyanu sẹ́. Ó dìnnà kí ìyanu kó farahàn. Ire tèmi á dé. Ire tèmi á dé. Gbogbo ojú ni yóò rí, wọ́n parapọ̀ bàbá mi. Óyá, óyá ò, ire èmi á dé. Ire èmi á dé. Gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ bàbá mi yọ̀. Lórúkọ Jésù, ṣàmín, amen. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀. Let it be unto you. Lórúkọ Jésù, ṣàmín, amen. Ọ̀nà àbáyọ̀ rẹ kó là fún ayé rẹ ni o. Mo ní lórúkọ Jésù, ire rẹ kó dé. Let your blessing come. Ayọ̀ yín kó kún lórúkọ Jésù. Ẹ gba ire Olúwa o, ẹ gba ògo náà, ẹ gba àṣeyọrí náà lórúkọ Jésù. Gbogbo lẹ̀kùn o, gbogbo lẹ̀kùn táyé tì, Ọlọ́run kó ṣí. Bàbá o, ire mi á dé, ire mi á dé. Gbogbo ojú ni ó rí, bàbá pọ̀ bàbá mi. Óyá, óyá o, ire mi á dé, ire mi á dé. Gbogbo ojú ni ó rí, bàbá pọ̀ bàbá mi yọ̀. Ayọ̀ mi yóò parapọ̀ yìí. Ayọ̀ mi yóò parapọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó ti dá ọ láre sẹ́. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó ti dá mi láre, bàbá mímọ́. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Tó bá ń gbéyàwó táyé ń kí ọ. Tó bá ń kó Ayé rẹ ò lè ṣe mọ́. Tó sọ pé ọmọ rẹ ò ní lè dé mọ́ṣẹ́. Mo ní kó Olúwa kó gbé ọ débẹ̀ kíákíá. Kó pọ̀ tá lẹ́nu mọ́ ni o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ah! Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá pé Jésù. Ayọ̀ mi yóò, ó yá korúkọ Jésù. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ tí ọkàn mi ń pòǹgbẹ fún. That joy that my heart is thirsty for. Ayọ̀ tí ọkàn rẹ ń pòǹgbẹ fún pé, ah, níjọ́ kan màá ní ìwé ìgbélùú. Mo fẹ́ ní ìwé ìgbélùú. That your joy that your heart is yearning for. Èyí tí ọkàn rẹ ń pòǹgbẹ fún. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Let it happen. Olúwa, jọ̀ọ́ farahàn. Let it manifest. Ayọ̀ yìí, this joy that my heart is longing to see. Èyí tí ọkàn mi ń pòǹgbẹ fún. Agbára àjíǹde o. The power of resurrection. Ó yá, gbayọ̀ náà fún mi. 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 Gbàṣeyọrí náà fún mi. Mọ́lá lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Makali mako peru sate. Lè kandali mako peru pẹtẹ. Ó yá, gbàdúrà ṣẹ. Ní orúkọ Jésù. Gbayọ̀ náà fún mi. Olúwa, gbayọ̀ náà fún mi. Olúwa, gbayọ̀ náà fún mi. Olúwa, gbayọ̀ náà fún àwọn èèyàn yìí. That your joy, ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀. Let it happen. Ẹ jọ̀ọ́ di mímọ̀ ní orúkọ Jésù. Let it manifest. That your joy that your heart is longing to see. Èyí tí ọkàn rẹ ń pòǹgbẹ láti rí. Ààyè yẹn mà kó pẹpẹ sàtà. Olúwa kó fún yín ní. Olúwa kó fún yín ní. Oore ọ̀fẹ́ kó yàn dalẹ̀ yín lọ́wọ́. Now let grace release that joy that your heart is longing to see, that your heart is longing to hear. Ní orúkọ Jésù, ẹ gba ayọ̀ ìyanu yìí, ẹ gba ayọ̀ àṣeyọrí yìí. Receive it. Ìwọ agbára ìdènà, ìwọ agbára ìdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Ìwọ agbára ìdènà, every power of hindrances, every power of obstacle in their life, disappear in the name of Jesus. Disappear ní orúkọ Jésù. That power torment your life, not to experience that joy. Gbogbo agbára èyí tí ń yọ ayé yín lẹ́nu, èyí tí ò fẹ́ kẹ́ ráyọ̀ yìí, ní orúkọ Jésù, èyí tó ń sọkún sí, èyí tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún, ayọ̀ tó fẹ́ rí, gbogbo agbára tó fẹ́ kó rí, kó di asán, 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 kó dòfo, kó di asán, kó dòfo, kó di asán, kó dòfo. Let it be destroyed. Ìkàyà màmá kó sata lamprendo tekelebo. Gbogbo agbára tí ń ba ayọ̀ rẹ jẹ́, èyí tí ń jí oore gbé, ní orúkọ Jésù, ní ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, kó di asán. Ó yá, rí àánú gbà, ó yá, rí àánú gbà. Receive that mercy. Ẹ rí oore ọ̀fẹ́ gbà, ẹ rí àṣeyọrí gbà, ẹ rí ìbùkún gbà, ẹ rí ògo gbà. Receive that blessing, receive that glory, receive that joy. Ẹ rí ìyanu yẹn, ẹ rí ìyanu yẹn, ẹ rí ìyanu yẹn. Gbogbo ọ̀rọ̀ ọ̀tá kó padà, gbogbo ọ̀fọ̀ ọ̀tá kó padà, gbogbo ọ̀rọ̀ ọ̀tá kó fata kó padà. Every arrows of enemies back to sender in the name of Jesus. Back to sender, back to sender, back to sender. Ẹ rí ìyanu yìí, ẹ rí ògo yìí láàárọ̀ yìí. Ìrì ọ̀run kó sẹ̀ sí ayé yín o. Mọ̀káìlì masaida lẹ́tà tídìmà, òjò àánú kó rọ̀. Let the showers of blessing, ikayaba, shower upon your life, shower upon your children, shower upon your family. I pray for a great turnaround for you. Mo béèrè fún ìyípadà nú ayé rẹ. I pray for great turnaround in your home. Mo béèrè fún ìyípadà lọ́nà rẹ. I pray for a great turnaround in everything that you lay your hands to do. Fún gbogbo tó dáwọ́lé, begin to experience it. See a great turnaround for joy, for fulfillment, for financial breakthrough, for success, for your marriage, for your child. In the name of Jesus.
Let that yoke in your life, gbogbo ìdè yẹn, break in the name of Jesus. Kó já. It's now to begin to walk in liberty. Àkókò ti tó láti máa rìn lórí Ọlọ́run. It's time to begin to walk in His presence. Àkókò láti máa yan fanda nú ọ̀nà rẹ̀ sẹ́. Today, let the battle be over. I decree by the mandate of heaven. Mo pàṣẹ nípa agbára ìpè rẹ̀. I decree by the power of him that your battle is over. Your shame has come to an end. Your disappointment over. The Lord will glorify himself. Olúwa yóò yìnra ẹ̀ lógo. The Lord will lift him up. He will lift himself up in your life. Yóò gbéra rẹ̀ sókè. Ò ní dẹni ẹ̀gàn. Ṣé kàtó yàbá? Ò ní dẹni ìbànújẹ́. Shame shall be far away from your door. Disappointment shall be far away from you. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. The Lord will lift you up. Olúwa yóò ṣe yín lógo. Olúwa yóò ṣe ìyanu. Ẹ rí àánú ìgbà. Ẹ rí oore ọ̀fẹ́ ìgbà. Ògo Olúwa kó tàn. Ìyanu kó ṣẹlẹ̀. Láàárọ̀ ìtẹ̀ tó Olúwa wá kó bá yín pàdé. See his hand, see his power, see the glory of him, see the power of the Lord. Bí kayabamokapa ẹ rí àánú gbà. Gbogbo tó mú yín wọnú àdúrà yìí, with everything that pursue you to this prayer to this morning, let God of heaven settle it. Láàárọ̀ ọ̀run kó yanjú ẹ̀. That thing that been troubling your life, that you have been going, that is going on in your life right now, that not give that joy. Let God of heaven settle it. Receive your blessing. Ẹ gba ire yín. Receive your glory. Ẹ gba ògo yín. Receive your blessing. Ẹ gba ire yín. Receive your glory. Ẹ gba ògo yín. Your battle is over in the name of Jesus. Yeah, your battle is over in the name of Jesus. Your struggle and shame is over in the name of Jesus. The Lord will help you. Olúwa yóò ràn yín lọ́wọ́. The Lord will give you that joy. Ayọ̀ yẹn yóò wà. Ayọ̀ yẹn yóò ṣẹlẹ̀. Ẹ rí àánú gbà. Ẹ rí ògo Olúwa gbà. O eléyìí tó gbà láàárọ̀, this one that you pray before the Lord, you will not pray in vain. Heaven will deliver to you. Ọ̀run yóò gbélé yín lọ́wọ́. Ọ̀run yóò gbélé yín lọ́wọ́. Ayọ̀ tẹ́ ẹ retí yẹn, ọ̀run yóò gbélé yín lọ́wọ́. Your expectation before the Lord will not be cut short. Your expectation before the Lord this morning will not be cut short. Ìrètí rẹ níwájú Olúwa láàárọ̀ yìí kò ní bọ́ omi, kò ní bàjẹ́, yóò kò ní bọ́ omi. There's an expectation that makes you to wake up this morning to join the prayer. There's an expectation in you that makes you to call, to dial in. There's an expectation in your heart. That expectation before the Lord kò ní bọ́ omi. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, yóò ṣe fún ọ, yóò ṣe fún ọmọ rẹ, yóò gbọ̀nà rẹ yí kàtà yàbá gbogbo ọ̀nà táyé sọ dígbó. Olúwa yóò lànà ní orúkọ Jésù. Ẹ rí ìyanu Ọlọ́run, ẹ padà pẹ̀lú ẹ̀rí, ẹ lọ rí ògo Olúwa ní orúkọ Jésù. Ẹ rí ẹwà rẹ̀ in the name of Jesus. Your shame is over. Your disappointment is over. The Lord will help you. The Lord will complete it for you. In Jesus' name we pray. Amen. I want you to ask God for what you need. Mo fẹ́ ká béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. This is a moment to talk to God by yourself. Tell the Lord, "Lord, this is what I'm praying for. Let the power that resurrects you rest on me to give this to me." Agbára tó gbé ọ dìde kó bà lé mi lónìí kó ṣe lè fún mi. Somebody pray and tell the Lord that very thing that you need before the Lord. Ohun tẹ́ lérò níwájú Ọlọ́run tẹ́ fẹ́ yẹn. Ẹ sọ fún Ọlọ́run, tell the Lord right now it's time for you to receive that your blessing. Open your heart to God and tell him, "Lord, my life look unto you for this." Ọlọ́run, ayé mi wò ọ́ fún. Ìgbàgbọ́ mi wò ọ́, ìwọ ọ̀dọ́ àgùntàn olùgbàlà. Gbọ́, gbọ́ àdúrà mi, mú ẹ̀ṣẹ̀ mi gbogbo lọ. Èmi yóò látòní lọ kí n jẹ́ tirẹ̀. Ẹ pé orúkọ Jésù, ìgbàgbọ́ mi ń wò ọ́. My faith look unto you. Ask the Lord to help you right now to touch your life. Olúwa, bọ́n ṣe ń sọ, Olúwa máa gbọ́ o. Ẹ̀yin ogun ọ̀run, bọ́n ṣe ń béèrè, ẹ máa gbélé wọn lọ́wọ́ o.
I pray that as you are asking, let the host of God be, let the host of heaven begin to deliver to you. As you are asking before the Lord, bẹ́ẹ̀ ṣe ń bèèrè lọ́wọ́ Ọlọ́run ẹ bẹ̀rẹ̀, begin to receive it now. Let the power of resurrection rest on you to give to you. Let God position your life to receive it. Let God send help to your ways. Ah, ya ya ma o pepe sike. Monini ma ko peru pete. Oh, thank you, my daddy. Let that thing come quickly. Let it come your way. Kó wá sí ọ̀nà rẹ gbogbo. Let God position you to the right place. Ibi tó yẹ kó dó sí tó rí gbà kọ́lọ́run kó mú ọ lọ síbẹ̀. The power that make you to miss the road. Gbogbo agbára tó ní kó máa ṣìnà. Ọ̀run kó dójú tì í. Ẹ rí àánú Ọlọ́run ìgbà. Ẹ rí ògo Olúwa Olódùmarè gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Your battle is over. Your shame has come to an end. In Jesus' name we pray. I pray over that your request before the Lord. Receive it in Jesus' name. Return back with that testimony. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace this morning. I don't know that whether that person that want to give her testimony, mo bóyá wà ń bẹ̀ lálẹ́ ní àárọ̀ yìí tẹ́ pè láti tẹ́ pé you always time tẹ́ pè yẹn bẹ́ẹ̀ bá ṣe padà. I don't know whether ẹ̀ ń gbọ́ mi. You can call quickly if you still want to do that. I will just give you a chance, or you want to give. I know you should have do that anoni, but because you have called several times, so I can mo ṣe rántí nìsín, so I can also give the privilege. Bí ẹ bá ti wá ń gbọ́ mi, ẹ lè sáré pè kíákíá. Mo ṣe ń sọ̀rọ̀ oore ọ̀fẹ́ lọ. So if you are here, if you are still there, you can call me. Tẹ́ bá ń gbọ́ mi, you can ẹ lè pè ní ìsìn mo pẹ́ ti pè several times. So the Lord will help us in Jesus. Let us put in mind that the prayer continue this morning, and I know the Lord your God will visit you and do great. Agbára àjíǹde tó gbé Jésù dìde yóò gbé ọ̀nà yín gbogbo dìde o. Agbára àjíǹde yẹn yóò gbé iṣẹ́ yín dìde. So shall it be. In Jesus' name we pray. I pray over that water. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi lọ. Omi ẹ̀ kó gba agbára. Kó mú ìwòsàn wá o. Omi ẹ̀ kó gba agbára. Kó mú ìtúsílẹ̀ wá. Ojú ò ní tì yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I believe wọn sí mbẹ̀ ní àárọ̀ yìí. Oore ọ̀fẹ́ Jésù la wa kó bá yín gbé o. Bí a ṣe ń jáde kẹ́ jáde sọ́wọ́ eré o. Inú yín kó dùn. In Jesus' name we pray. Amen, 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 amen. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye. Jésù olórí wa, Jésù aláàánú mi